A kí ẹ̀yin ènìyàn Ọlọ́run káàbọ̀ sí orí ètò Orísun ojoojúmọ́ láti Dáọ́sìsì Ọ̀ṣun. A sì gbàládùra bí ẹ̀ ṣe ń gbọ́ wa. Olúwa nínú àánú rẹ̀ yóò máa bùkún ẹnì kọ̀ọ̀kan wa.
Àmín.
Ibi kíkà wa la mú láti inú ìwé Genesis orí 28, bẹ̀rẹ̀ sí kà láti ẹsẹ̀ 10. Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá wa àti Ọlọ́run wa, ìwọ ni Ọlọ́run ọ̀rọ̀. Bí a ṣe ń lọ nínú ọ̀rọ̀ rẹ ní wákàtí ọ̀wọ̀ yìí, Olúwa máa bá wa lọ.
Àmín.
Gbogbo ọkàn kọ̀ọ̀kan tí wọ́n ń tẹ́tí sí wa ní àkókò yìí, Olúwa bá wọn sọ̀rọ̀.
Àmín.
Ní orúkọ Jésù Kristi, Olúwa wa ni a gbàdúrà.
Àmín. Genesis orí 28, bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 10. Jákọ́bù sì jáde kúrò láti Beerṣeba lọ, ó sì lọ sí ìhà Harani. Ó sì dé ibi kan, ó dúró níbẹ̀ ní òru náà, nítorí oòrùn wọ̀. Ó sì mú nínú òkúta ibẹ̀ náà, ó fi ṣe ìrọ̀rí rẹ̀, ó sì sùn níbẹ̀ náà. Ó sì lá àlá, sì kíyèsí, a gbé àkàsọ̀ kan dúró lórí ilẹ̀, orí rẹ̀ sì dé òkè ọ̀run. Sì kíyèsí, àwọn áńgẹ́lì Ọlọ́run ń gòkè, wọ́n sì ń sọ̀kalẹ̀ lórí rẹ̀. Sì kíyèsí, Olúwa dúró lórí òkè rẹ̀, ó sì wí pé, èmi ni Olúwa, Ọlọ́run Ábúráhámù bàbá rẹ àti Ọlọ́run Ísákì. Ilẹ̀ tí ìwọ dùbúlẹ̀ lé nì, ìwọ ni èmi ò fi fún àti fún irú ọmọ rẹ. Irú ọmọ rẹ yóò sì rí bí erùpẹ̀ ilẹ̀, ìwọ ó sì tàn kálẹ̀ sí ìhà ìwọ̀ oòrùn àti sí ìhà ìlà oòrùn àti sí ìhà àríwá àti sí ìhà gúúsù. Nínú rẹ̀ àti nínú irú ọmọ rẹ ni a ó bùkún fún gbogbo ìbátan ayé. Sì kíyèsí, èmi wà pẹ̀lú rẹ, èmi sì pa ọ́ mọ́ ní ibi gbogbo tí ìwọ ń lọ. Èmi ó sì tún mú ọ bọ̀ wá sí ilẹ̀ yìí, nítorí tí èmi kì yóò kọ̀ ọ́ sílẹ̀ títí èmi ò fi ṣe èyí tí mo wí fún ọ tán. Jákọ́bù sì jí ní ojú oorun rẹ̀, ó sì wí pé, Olúwa ń bẹ níhìn-ín yìí nítòótọ́, èmi kò sì mọ̀. Ẹ̀rù sì bà á, ó sì wí pé, ìyín yìí tí ní ẹ̀rù tó, èyí kì í ṣe bí òmíràn bí kò ṣe ilé Ọlọ́run, èyí sì ní ẹnu bodè ọ̀run. Jákọ́bù sì dìde ní kùtùkùtù òwúrọ̀, ó sì mú òkúta tí ó fi ṣe ìrọ̀rí rẹ̀, ó sì fi lélẹ̀ fún ọ̀wọ́n, ó sì ta òróró sí orí rẹ̀, ó sì pe orúkọ bẹ̀ ilẹ̀ náà ní Bẹ́tẹ́lì, ṣùgbọ́n Lúsì ní orúkọ ìlú náà rí. Èyí ni ọ̀rọ̀ Olúwa.
Ọpẹ́ ni fún Ọlọ́run. Ohùn láti orí pẹpẹ wá. Níbí báyìí ni Jákọ́bù ti ní ìbápàdé pẹ̀lú Ọlọ́run. Ó jẹ́ ibi pẹpẹ kejì, pẹpẹ tí baba ńlá rẹ̀ Ábúráhámù mọ. Pẹpẹ náà ní agbára débi pé lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọdún tí Ábúráhámù ti kú, Jákọ́bù tí ó jẹ́ ọmọ ọmọ rẹ̀ rí agbára níbẹ̀. Mo sọ sínú ayé ẹ̀yin tẹ́ ń wò wá lákòókò yìí, wàá rí agbára Ọlọ́run.
Àmín.
Jákọ́bù ti bẹ̀rẹ̀ sí yà kúrò ní ojú ọ̀nà nípa títọ ọ̀nà ẹ̀tàn àti ìjínilẹ́sẹ̀. Ṣùgbọ́n lákòókò yìí, ó bá Ọlọ́run pàdé níbi pẹpẹ Ọlọ́run. Ọ̀nà tí ó yà kúrò ní ìlànà Ọlọ́run, ọ̀nà tí ó mú àbámọ̀ àti ikú àìtọ́jọ́ wá, òun ni Jákọ́bù yà sí, ṣùgbọ́n ó bá Ọlọ́run pàdé padà. Síbẹ̀, nítorí agbára pẹpẹ yìí, àánú Ọlọ́run ṣe kíni, ó wá rí. Nítorí èmi kì yóò kọ̀ ọ́ sílẹ̀ títí èmi yóò fi ṣe èyí tí mo wí fún ọ tán. Ọ̀rọ̀ Ọlọ́run nìyẹn. Májẹ̀mú àti ìlérí Ọlọ́run ó wá sí ìmúṣẹ lórí ayé rẹ̀. Ó bá Ọlọ́run pàdé.
Ẹ ṣé ará nínú Olúwa. Ohun tó ṣẹlẹ̀ níbí báyìí ó jẹ́ kàyéfì kéènìyàn sùn kó sì rí ìṣípayá. Ẹni tí Ọlọ́run bá fẹ́ràn ló ń fi ìṣípayá hàn. Kò wá déédéé rí bẹ́ẹ̀. Gẹ́gẹ́ bá a ṣe gbọ́, bàbá Jákọ́bù ó ti bá Ọlọ́run rìn, ó sì ti tẹ́ pẹpẹ fún Ọlọ́run.
Ọlọ́run.
Ibẹ̀ lọ́lọ́run ti bá dá májẹ̀mú pé irú ọmọ rẹ̀ ni òun ò fi ilẹ̀ àjèjì fún. Àdúrà àti pẹpẹ tí Ábúráhámù tẹ́, ó fi lànà ohun rere sílẹ̀ fún àwọn ìran tó ń bọ̀ lẹ́yìn ni. Ìwọ náà, ipò wo ló wà lónìí nínú pẹpẹ àdúrà rẹ?
Ǹjẹ́ ò ń ro ti ọjọ́ ọ̀la ní ìran tó ń bọ̀ lẹ́yìn? Ǹjẹ́ ò ń ṣiṣẹ́ sílẹ̀ fún àwọn ìran tó ń bọ̀ láti lè jẹ̀gbádùn Ọlọ́run? Abraham ṣiṣẹ́ tó dára sílẹ̀ fún ìran rẹ̀ tó ń bọ̀. Gẹ́gẹ́ ó ṣeni láàánú wípé Jákọ́bù ti ń jini lẹ́sẹ̀, ó ti ń hùwà burúkú, ṣùgbọ́n torí májẹ̀mú tí Ọlọ́run ti bá bàbá ńlá rẹ̀ dá pé irú ìran ọmọ rẹ̀ ló ń filẹ̀ náà fún. Jákọ́bù rí àánú gbà. Lórúkọ Jésù, ìwọ náà rí àánú gbà.
Àmín Jésù.
Láti ìgbà yìí lọ, Jákọ́bù yí padà, ó sì bẹ̀rẹ̀ sí gbé ìgbé ayé tó dára. Lónìí, à ń rọ̀ wá, jẹ́ káwa náà ká ṣiṣẹ́ tó nínú àdúrà láti ra ọjọ́ ọ̀la tó dára fún àwọn ọmọ wa.
Ẹ jẹ́ kí a gbàdúrà. Látòrí ìtẹ́ àánú wá, ẹ ó bá àánú pàdé o.
Àmín.
Ojú rere tí ẹnìkan ò bá pàdé rí, ẹ̀yin ó bá pàdé.
Àmín.
Bí arákùnrin Jákọ́bù bó ṣe rí ojú rere Ọlọ́run gbà lọ́jọ́ tòní, ìwọ náà rí ojú rere Ọlọ́run.
Àmín Jésù.
Lọ́jọ́ tòní, àánú yóò fọ̀hún fún ìran rẹ.
Àmín.
Oore ọ̀fẹ́ Ọlọ́run kò ní fi ìwọ àti ẹbí rẹ sílẹ̀.
Àmín Jésù.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa ni a gbàdúrà.
Àmín. Àlàáfíà fún wa.